Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn mi nílé lóko lọ́nà odò, níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Orúkọ mi náà sì yí padà, Olúwadámiláre náà ni mò ń jẹ́. Ṣùgbọ́n kí tó tẹ̀síwájú, mo láyọ̀ láti sọ fún yín pé pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run Ọba àti àtìlẹyìn Pepsi ẹlẹ́rìndòdò yìí, òun náà ló ń fún mi ní okun àti agbára láti lè máa fún yín láwọn ìtàn lọ́lọ́kanjọ̀kan. Ìjẹ́ ìtàn wo mo mú wá fún yín lónìí? Òun náà ni ìtàn ìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, máa bẹ̀yìn, máa dẹ̀ rọ̀ yín kí tó tẹ̀síwájú. Ẹ bá mi tẹ bí like button lórí fóònù yín àti bí subscribe orí fóònù yín láti lè máa gbádùn mi lọ lọ́lọ́kanjọ̀kan. Ẹ ṣé gidi gan.
Ìbẹ̀rẹ̀ Ọ̀yọ́ ní àkókò àtijọ́ ní ilẹ̀ Yorùbá, àwọn ènìyàn kan tí wọ́n ń gbé ní agbègbè kan tí a mọ̀ sí Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní dá ìlú tí yóò di àjọṣe àti àṣẹ fún àwọn ọmọ Yorùbá. Àwọn olóyè àti àgbàlagbà ló dá àwọn òfin àti àṣà tí yóò jẹ́ kó rí bí ìlú tí ó ní ìṣọ̀kan. Àwọn ọba àkọ́kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọba ló ti jẹ́ olóyè ní Ọ̀yọ́. Ọba Kòkòrò àti Ọba Àjàlá jẹ́ àwọn olóyè àkọ́kọ́ tó dá ìlú náà sílẹ̀, wọ́n sì fi ìmúlò àṣẹ àti ìmọ̀lára hàn. Ìdí tí àwọn ọba fi ṣe pàtàkì ni pé wọ́n ṣe àtìlẹ́yìn fún ìdàgbàsókè ilẹ̀ àti àwọn ènìyàn rẹ̀. Síjà àti àṣẹ Ọ̀yọ́. Ọ̀yọ́ kò ráyè láì ní ìṣòro. Àwọn olùjọba ilẹ̀, alákòóso àti àwọn ẹ̀sìn àtàwọn ìjọba lágbàáyé máa ń wá ìṣàkóso lórí rẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Ọ̀yọ́ fi agbára wọn hàn, wọ́n sì dá ìlú náà dúró pẹ̀lú ìṣọ̀kan àti ìgboyà. Dí àṣà àti ìṣe ọmọ Yorùbá ní Ọ̀yọ́, gbogbo ènìyàn ní ipa pàtàkì. Àṣà wọn dá lórí ìbà àwọn òrìṣà, ìbọ̀rìṣà, àṣà ìbílẹ̀ àti ìṣe ìdílé. Orin, ijó àti ìtàn aláwọ̀ jẹ́ ìpìlẹ̀ pàtàkì fún ìdánilẹ́kọ̀ọ́ àwọn ọmọ ìlú. Ìṣọ̀kan àti ìbá ọba. Ìbá ọba jẹ́ ìpinnu pàtàkì. Gbogbo ọmọ ìlú mọ̀ pé ọba ni ẹni tó dá àṣẹ àti òfin pọ̀ àti pé ìbà rẹ̀ jẹ́ àpẹẹrẹ fún ìṣọ̀kan gbogbo ọmọ ilẹ̀. Ẹ̀sìn àti ìjọba jẹ́ ohun tó kọ́ Ọ̀yọ́ sílẹ̀ gẹ́gẹ́ bí ìlú alákòóso. Ìparí àtijọ́ Ọ̀yọ́. Ìtàn Ọ̀yọ́ jẹ́ àpẹẹrẹ ìṣọ̀kan, ìgboyà àti ìtẹ̀síwájú. Àwọn ọmọ ìlú kọ́ láti fi agbára àti ọgbọ́n ṣe àjọṣe, wọ́n sì fi ìbà ọba àti àṣà wọn hàn ní gbogbo ìgbà. Ìtàn Ọ̀yọ́ ń kọ́ ẹ̀kọ́ fún gbogbo ọmọ Yorùbá lónìí pé ìṣọ̀kan àti ìmọ̀lára ṣe pàtàkì fún àṣeyọrí. Dí ìdàgbàsókè ìlú lẹ́yìn ìṣọ̀kan àwọn ọmọ Ọ̀yọ́ àti ìbà ọba, ìlú náà bẹ̀rẹ̀ sí ní dàgbà. Àwọn oko àti àgọ́ ní agbègbè yí padà sí ilẹ̀ tó ń jẹ́ ọlọ́rọ̀, wọ́n sì dá àwọn ọjà tó lágbára sílẹ̀ fún ìjọba àti ìṣòwò. Àwọn Ọ̀yọ́ àti ìjọba Ọ̀yọ́ ní àwọn olóyè àtàwọn aṣáájú tó ń rí sí pé òfin àti àṣà di múlò. Ìjọba ọba jẹ́ amúlùúdùn fún gbogbo ọmọ ìlú, wọ́n sì máa ń ṣe ìpinnu nípa ohun tó dájú fún ìdàgbàsókè àti àlàáfíà gbogbo ènìyàn. Ọmọ ogun àti àjọṣepọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìjà ogun ló wáyé láti dá àṣẹ Ọ̀yọ́ dúró, ṣùgbọ́n àwọn ọmọ ogun ṣe àjọṣepọ̀ láti dá ìlú náà dúró. Wọ́n fi ọgbọ́n àti ìmọ̀lára hàn, wọ́n sì kọ́ ẹ̀kọ́ pé ìṣọ̀kan ló mú agbára bá ìlú. Ìmọ̀ àti ẹ̀kọ́. Ìmọ̀ àti ẹ̀kọ́ ní Ọ̀yọ́. Àwọn ọmọ ìlú kọ́ nípa ọ̀rọ̀ ilẹ̀, ìṣàkóso, àṣà àti ìtàn àtijọ́. Àwọn ìtàn àti ìtàn ara wọn jẹ́ ohun tí à ń fi kọ́ ọmọ tuntun ní gbogbo ìgbà. Kẹ̀ àṣà ọjọ́ ọdún Ọ̀yọ́ ní àṣà tó lágbára nípa àwọn ìjọjọ ọdún àti ayẹyẹ. Wọ́n máa ń ṣe ijó àti orin ní gbogbo ọdún, wọ́n sì fi ayọ̀ àti ìbá àwọn òrìṣà hàn kí gbogbo ọmọ ìlú lè ní ìdàgbàsókè àti ìbáṣepọ̀. Ìbáṣepọ̀ pẹ̀lú agbègbè ní Ọ̀yọ́ tún fi ìṣọ̀kan hàn pẹ̀lú àwọn agbègbè yòókù. Wọ́n dá ìbáṣepọ̀ pọ̀ pẹ̀lú àwọn ìlú tó wà nítòsí, wọ́n sì dá àdúgbò àti ìjọba àtàwọn ìbáṣepọ̀ àjọṣe tó lágbára. Ìtàn Ọ̀yọ́ lónìí. Ọ̀yọ́ jẹ́ àmúlùdùn ìtàn Yorùbá. Ìlú náà jẹ́ ìkànsí ìbáṣepọ̀, ìṣọ̀kan àti ìtẹ̀síwájú. Àwọn ọmọ Ọ̀yọ́ kọ́ láti fi ìmọ̀, agbára.
Àti àṣà wọn kọ́ àkúnya fún ìdàgbàsókè gbogbo ilẹ̀ Yorùbá.